Sí lára rẹ̀ ẹran tó sì nù gbígbà ṣe ni.
Sí lára ẹ̀. Subhanallah. Ìdí ń jẹ́ Ìsìlámù gẹ́gẹ́ kò sí lára ẹ̀.
Kò sí lára ẹ̀.
ما شاء الله.
Àwọn táwọn ìrírí àníbi tó ọba ní wọn sọ ọ̀dá wọn mọ̀.
Sọ ọmọ wọn.
يكذب بالدين.
Àbá yìí, èmi nu wọ́n di méní
Bàbá.
نعم.
wàdálíkà lẹ́bí.
وذلك الذي يدعو اليتيم.
Àbá yìí, Ọlọ́run tún ṣàlàyé tó wàdálíkà bákan náà.
Bàbá. Bákan náà.
Sọ̀kọ́ àlẹ́bí kéré pé
Bàbá.
يدعو اليتيم.
àwọn tí ń ní ọmọ òrukàn, ọmọ tí ò ní bàbá láyé, wọ́n fara ní, wọ́n gbomi lójú ẹ̀, wọ́n sì pè tani ó gbìjẹ, tani ó sẹ̀wọ̀n lówó ẹ̀.
Tí wọ́n ń kó nira bọ́bọ̀ òrukàn. Wọ́n ń ṣe é ṣe pé kò sí bàbá ẹ̀ mọ́. Bàbá kù tí ó pín jẹ. Bàbá jẹ, bàbá jẹ gbé ajẹ́.
Àbá yìí,
Bàbá.
يدعو اليتيم.
àwọn tó sọmọ òkú ọ̀run ní igi iṣẹ́, igi iṣẹ́ ló kù. Ọmọ tiẹ̀ wọ́n lọ private school, ọmọ ẹ̀gbẹ́ ẹ̀ tó kú, ọmọ àbúrò ẹ̀ tó kú, ọmọ fámìlì ẹ̀ tó kú, tọ́gbà sọ́dọ̀ tí ọ̀sẹ̀ tó kílè wẹ̀ mọ́.
Yes.
Àbá yìí yóò fi sí public school,
طيب.
Ló ń bọ̀.
òun lọ́ máa sọ ọ́ fọ̀, òun lọ́ máa lóun lọ́ máa lé túnṣe.
Òun náà ló tún máa lọ.
Àbá yìí, àwọn ọmọ tiẹ̀ yóò máa fi wọ́n máa ní ẹ̀sìn ló lágbájá alápá sọ́wọ́
Baba.
Alápá ké.
ọmọ ẹ̀gbọ́n mi yìí igi iṣẹ́ nù.
Inú sàṣì àgbákò sẹ́.
فذلك الذي يدعو اليتيم.
Àwọn tí ń dára sí ọmọ òkú ọ̀run, àbá yìí wọ́n di méjì gẹ́rẹ́ àdébìtì ọba ni wọ́n sọ̀dá wọn mọ̀.
Bàbá.
ولا يحض على طعام المسكين.
Kàkẹ́ ànẹ́bì wọ́n di mẹ́ta.
Bàbá.
Láyà hókù alátọ̀ amẹ́rí mẹsìkìnì, ẹni tí ò ní fún yàn ló jẹ tí ó sì ní gbẹni tó ní níyàn tó fún yàn.
سبحان الله.
Ọlọ kò sí bẹ́ni tí ó lọ lọ.
Àbá yìí kò ní fún yàn ló jẹ, kò tún wá ní gbẹni ó ní níyànjú bẹ́ẹ̀ tó àbá tó fi lọ yóò tún takò.
Baba.
Ya kí gudu ya hana wani gudu
Wow.
Ìyá kíkúrú ìyá hàrà wọlé ní fún tálíkà ló jẹ, yóò tún máa wá kọ̀ǹdẹ́ àbá yóò máa kọ̀ǹfíìsì ẹni tí yóò fún yàn tí ó mọ̀ ṣe.
ya hana wani. Bàbá tó wá rẹ́ni tí ó ṣe é. Yóò discourage ẹ̀.
Ah.
Ẹ̀lọ́ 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 gbọ́gbọ́gbọ́ sẹ̀lú ta Ọlọ́run wà á kí ọ̀nà sí.
Èló ta ni ẹ?
Wọ́n ní wọ́n fẹ́ tún táǹkì mọ́sálásí ṣe ẹ́ 25,000.
Nílò náà wo? Èló lọ fẹ́ fún wọn bẹ̀ náà? Èló lọ fẹ́ fún wọn? Wàhálà rẹ ti pọ̀ jù.
Wàhálà ni kí wọ́n fi sí.
Láti ẹ̀ náà sọ fún wọn kí ni wọ́n fi ṣe. Ká má wọlé lọ.
Wọ́n tọ́ bá kí ìmọ̀ wọn àti ẹ̀fẹ́ owó.
Ọlọ́ ti láìpẹ́ owó jù.
Wọ́n bá 25,000 mo fẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ yẹn bá gbé 25 lọ́jà wọn mú wọn 25 ó tó.
Wow.
Ọlọ́run kì í béèrè púpọ̀.
Kò sẹ́ni tí ọmọ básìkò yìí ti rí.
Lọ́gbọ́n tó báyìí.
ولا يحض على طعام المسكين.
Ha, àbá yìí wá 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 àkùrẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mẹ́ta kúlọ̀ kúlọ̀.
Bàbá. Kí ni? Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ pín fáwọn opó àdúgbò wa.
Àà òkúra yìí mo ha la ilaha.
Ẹ ṣé kò ó kéré àbí? Ṣé kí n rà sí ni? No, bọ̀dá mi, ṣé kí n rà sí i?
Ó ti pọ̀ ju ọbẹ̀ tìrà nígbà nẹ́nu fún òṣèré sẹ́kọ̀ọ́ owó tó kú.
Fáwọn opó. Kí làwọn náà ṣiṣẹ́ kọ́kọ́ wọ́n tó kú sí? Ẹ̀gbọ́n.
ولا يحض على طعام المسكين.
Òun ní fún tálíkà ló ń jẹ.
Bọ́bá tún wá rẹ́ni tí ó fún wọn.
Bọ́lá tó wá rẹ̀ ń tí ń gbìyànjú tí ó fún wọn yóò tún wá máa kọjú kò ní gbà ní mọ̀nà láyé àkókò àlàtọ̀ kò ní àbá yìí kò ní fún yẹn o, kò tún wá ní gbẹni tó fún yẹn ní mọ̀nà rẹ̀ kó fún yẹn.
Yóò hàn ní. Bàbá.
ولا يحض على طعام المسكين.
Ìjọba náà wọlé ìlú náà sọdá wọn mọ̀.
Ṣé o tún mọ̀ wọ́n?
فويل.
Wọ́n wá ní màá ṣe pọ̀.
Ègbé.
فويل.
Àbá yìí fáàmù tí mẹ́fẹ́ fáàmù sàbàbíyà
Bàbá.
آيات الله.
pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú sẹ́ta ni wọ́n gbé lọ́wọ́ nì wọ́n ti dìsáàbù kọ́lọ̀ àbá kọ́lọ̀ wọn kàgbá kò bá wọn.
Àkọ́kọ́. Ọwọ́.
فويل.
Ègbé.
فويل.
Òfò.
فويل.
Àjálù.
فويل.
Àrélù.
فويل.
Ìfọwọ́tálẹ̀ lápá.
فويل.
Kéèyàn ṣe wàhálà kọ́mọ yọrí.
فويل.
Kéèyàn máa tàbí bí ìnira kọ́mọ bí ìnira míì.
فويل للمصلين.
Ọlọ́run ègbé. Bọ́lá bá tó mẹ́kọ̀ọ́ sẹ́jọ́ kírun mọ́.
Yes.
Ọlọ́run bá dúró lórí ibẹ̀ ń.
Kò sẹ́jọ́ kírun mọ́.
Á ti máa kíláàsì panu.
Wọ́n ní bọ̀ wọ́n ní lẹ́mọ́sọ̀ nínà ègbé kọ́ wọn bá wa kírun kan.
Àwọn akírun kò wá ní.
Àbá yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ta kọ́ kà síwájú akírun ni wọ́n, àtàwọn mẹ́ta tí bọ̀ lẹ́yìn.
Bàbá. Àtàwọn mẹ́ta tí ń bọ̀ lẹ́yìn yìí.
Àwọn mẹ́ta ta kà síwájú ègbé kọ́ máa bá wọn.
Àtàwọn mẹ́ta tí ń bọ̀ lẹ́yìn yìí.
Àwọn mẹ́ta tí wọ́n bọ̀ lẹ́yìn yìí náà ègbé kọ́ máa bá wọn.
Ègbé kọ́ máa bá wọn. Ọlọ́run ní sépèlé wọn yìí o.
الذين هم عن صلاتهم ساهون.
Àwọn tó ṣe pé bá ń wà níwájú Ọlọ́run tá láwọn sin lọ́wọ́ wọ́n sì gbàgbé adéyè wọn.
Wọ́n gbàgbéra bí gbà wò sí lérí irun.
Sáúnà wọ́n gbàgbéra fáwọn bẹ́ẹ̀ wájú Ọlọ́run.
Èmi ọmọ pé yẹn máa kírun títí máa jà lérí irun.
Ẹ̀
Ọmọ.
ọ ọ ọ àbá yìí èèyàn tó máa èèyàn kírun tó ń jà
Bàbá. Ìsì ń jà.
yóò máa bàbá aláwa kúrò.
Allah.
الذين هم عن صلاتهم ساهون.
Ẹni tí gbàgbé agbó bẹ wájú Ọlọ́run ọba kírun Àbá o tún máa ọmọ jà.
Wọ́n gbàgbéra. Bàbá Ètò ń tajà.
O tún tajà lẹ́yìn.
Ó ti gbé gbogbo bàbá lára búrẹ́dì.
Àbá búrẹ́dì. Alájà ara búrẹ́dì. Ńlá eré 350. Àgbàsẹ́jì àgbàsẹ́jì. Gbọ́dọ̀ ní gbogbo sí.
Wọ́n sábẹ̀ tirẹ̀.
Allahu Akbar.
الذين هم عن صلاتهم ساهون.
Àbá yìí.
Bàbá.
Àwọn tí ń bẹ lẹ́yìn ìrun tọ́gbà wípé òun wájú Ọlọ́run.
Ọgbàgbéra.
Ègbé kọ́ máa bá wọn.
الذين هم يراءون.
Àtàwọn tí máa kírun kárí mi. Àti ká fáwọn tí máa wò níwọ̀.
Lérí irun.
Ẹlẹ́mìí ti báyìí mọ́sálásí ẹsẹ̀ wíńdò ní olùrú sí.
Bẹ́ẹ̀ni.
Ìrun àyíra. Tọrọ mọ̀ pé ìyẹn oníyàn ìyẹn oníyàn aago 2 ọkọjá.
Ní aago kan sán.
Ní wọ́n á ní Allahu Akbar. Wọ́n kí jàmáà ní o.
Ẹ wojú ọbẹ̀ ẹ fún yá.
Ìyẹn oníyàn àwọn aláṣẹ mọ́sálásí. Náà ayi òkèlè ìyẹn mélòó? Mẹ́rin. Irú ọbẹ̀ wo ni? Ẹ ọbẹ̀ yọ ọbẹ̀ yọ òkè. Bí àwọn mélòó méjì iṣan mẹ́rin òkè. Ẹ̀wọ́n wá gbọ́ ìpàdà Allahu Akbar.
الذين هم يراءون.
Àbá yìí.
أكرمكم الله.
Àwọn ọ̀rọ̀ àgbákò Àwọn àgbákò òru.
Àgbákò.
Ìlú àbá yìí.
Bàbá.
Ìlọrin mo ti ní kéèyàn máa kí nǹkan tó máa rẹ́rìn. Àwọn kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Òun wá ń kírun jẹ. Ọ̀rọ̀ wa jásẹ̀ òun náà bá wọn rẹ́rìn. Lẹ́rìí o. Alhamdulilayi yàrá yàrá máa ní fẹ́. Ó sì yẹ ó ti yẹ kí ló yẹ yóò tó wá bá wọn rẹ́ ọlọ́pàá ní sùúrù púpọ̀.
الذين هم يراءون.
Gbogbo àwọn bá wọn pé aláìgbé ọlọ́ọ̀ni ìjà wà Nàìjíríà.
Ìpè Ọlọ́run ní ìjà wá Nàìjíríà.
حياك الله.
Abdullahi ibn Mas'ud.
Lórí ọ̀tọ̀ wà nù.
Abdullahi ọmọ Mas'ud.
Kí ló wí bàbá ká máa lọlé?
Ó ní qala qala Rasulullah sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wa sallam.
Ala ukhbirukum bima yahrumu ala an-nas.
Eh?
Bima yahrumu ala an-nas. Àbáyé.
Bàbá.
Aw bima taharumu alayhi.
حياك الله.
Hayyini layyini sahli. Ẹbí ẹni ọba sèpò nínú ẹbí tọwárọ̀ lẹ́gbẹ̀ẹ́ tó tó wá kóyàn mara inú Ọlọ́run bí wọ̀.
Táì.
Anabi Muhammad ló rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Rawahu Tirmidhi.
Tírímìsì.
Ọ̀pọ̀.
Bàbá.
الذين هم يراءون.
Àwọn tí wọ́n kírun kárí ni.
ويمنعون.
Ọlọ́run lè gbé kó máa bá wọn.
ويمنعون الماعون.
Àti gbogbo ẹtí bá máa hánà kan lò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí wọ́n wúlò fún mọ́mí láyé ọmọ kan ní ni. Wọ́n ní wọ́n pe transformer wọ́n dùgbò tí àbá yìí.
Bá.
Ó sì kọ́ bí. Wọ́n ní wọ́n fẹ́ràn gómìnà láti gbé wa. Wọ́n fẹ́ràn rẹ̀. Ẹ má gbé lọ bẹ̀.
Ẹ má gbé lọ bẹ̀, wọ́n bínú gómìnà.
Wọ́n ń ta ni ẹnìkan àgbà tó tọ́jú olóṣèlú hàrà ta tí ọba gómìnà sí o. Ọwọ́ tó wọlé yìí gbogbo àdúgbò tí wọ́n wà kẹ́kọ̀ọ́ jẹ́ mọ́mẹ́ni.
Ọ̀sọ̀ wọn sókun.
Ọ̀sọ̀ wọn sókun.
Oh God.
Èrè. Ọsọ yẹn gbẹ́ ìyá tó tọ́.
Gómìnà ní gbé transformer fún wọn.
Tọ́ lásìkò.
Bẹ́ẹ̀ni.
Ilé ìtìsẹ̀ ládùúgbò wa ló sọ̀rọ̀ sórí street.
Ẹ lọ́dọ̀ wa lọ́wọ́.
Láti February this year. Transformer ti bàjẹ́. Àwọn pẹ̀lú tàbí gómìnà ó sì àbúrò bẹ̀. Wọ́n á lè ṣe rádaràda kan sọ pé wọ́n wá bá wọn.
Ẹ ṣe rádaràda.
Ẹ̀ àti pé sọ̀rọ̀ sọ̀rọ̀ mẹ́bẹ̀ẹ́ yìí sára wa.
Ẹ gbọ́dọ̀ burúkú bí gbèyàn jẹ́ class monitor.
Ẹ
Ọ̀sẹ̀ ṣe lórí oyè gidi kan.
ẹ má fọ́n transformer. Kọmísọ́nà bẹ̀rẹ̀ láti náà wá òun náà wá hóòdì ẹ̀ sọ́wọ́. Wọ́n àgbé transformer náà wá. Wọ́n wá hóòdì ẹ̀ sọ́wọ́.
Náà.
Àfẹ́sẹ̀ rádaràda àti kọmísọ́nà rí bíbí Àtọ̀gá aláìníla ká ìtọ́kọ̀ ogun wọn jọ.
Rédèrèdè àwọn méjì ríra wọn. Gbogbo ògbó wọn jọ.
Àwọn àgbo fún yín.
Ó ní táyì.
Ẹ fẹ́ kó bẹ́ẹ̀.
Ok.
Díẹ̀ báyìí náà ló kù.
Ẹ bá wa bẹ́ẹ̀ ẹ sì wá lẹ́bẹ̀ẹ́.
Ẹ sì wá lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan
Ọdún 2 kó wà ní ìta.
Alẹ́ sìgá bàtà.
Ó ti bí.
Ó ti dí.
Abẹ́lẹ̀ tàṣí àbá yìí.
Bàbá.
Àwa pa wọ́n tì. Àwa lè bá àwọn ọmọ àbá níbí. Táwọn òbí olóṣèlú kò bá gómìnà kò bá sẹ́nitọ̀ kò bá kankan. Tàbí máa jẹ wáyà títí jọ ní màá ní sòwò gbé wa.
Subhanallah.
Wọ́n bẹ̀rẹ̀ tó wò ó la fẹ́ àwọn níbo báyìí wọ́n sì gbé bọ̀.
Subhanallah.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ wá ní àṣà òun kẹsẹ̀ irú àwọn ilẹ̀ ṣàwùsì.
Yes.
Irú àwọn yìí. Lẹ́ ṣàwùn kan sí.
Àwa la dùn kóore fún.
Bẹ́ẹ̀ni.
Àárò ọdẹ bi.
Alẹ́ fìlọ́ nílẹ̀ ká má béèrè bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni àkíní fìtínà.
Mo lè lọ gba transformer wá láti Ghana.
Bàbá kò lẹ́nu yín ọ̀gá Malaysia bẹ̀rẹ̀ bá pè wọ́n wọ́n pè wá.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Tí bá ti Amẹ́ríkà wọ́n tẹ̀ transformer.
Kí ni fìtínà ní
Ìwé ìlà àgbẹ̀ transformer sí.
Kọ́dà bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ní Cross River.
Transformer.
Fún yín.
Yóò jòkó.
Bẹ́ẹ̀ni.
Transformer, just transformer.
Ordinary transformer.
Bàbá wa.
Gẹ́gẹ́ bí wàá bá tẹ̀ bí ìtẹ̀gẹ́ àbúrò ẹ̀rọ kẹ́ máa gbé lọ kíákíá ni. Àárọ̀ dídá kan ọ̀bùn.
Ẹ̀sìn tí wèrè ó ṣe ní òjò kú kékeré.
Àárọ̀ dídá kan ọ̀bùn. Wèrè tó dàgbà ẹ̀ kéré.
Ẹjọ́ máa dá kéré àsìkò wọn pé tán.
Àbá yìí.
Bàbá.
Gbogbo ìrọ̀lẹ́ láti rí bá náà bẹ́tà òní. Àbá yìí òní ọ̀bẹ́tà àná.
Láyé láyé.
Àná lọ bẹ́tà òní.
Ní àwọn tí ń bẹ́ẹ̀ bí òsùnkún wọn ọ̀rẹ́ rìn.
Àbá yìí kò lè dùn á.
Èmi tẹ̀lé yìí. Kò lè tọ́ á.
Ọ̀gbọ́.
Bàbá.
Wàyẹ̀ múnà wúnà ìbá wúnà. Àwọn tí máa hánà tí àwọn wúlò fáwọn mùsùlùmí àwọn mòmìnir Ọlọ́run ní kò ní dáa fún wọn láyé, kò ní dáa fún wọn lọ́wọ́.
ويمنعون الماعون.
Bàbá. Wájà fẹ́ máa lóògùn èèyàn bá mú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wàá sọ ọkọ̀ kan mọ́ bí ẹsẹ̀ táyà.
Lẹ́yìn tó ẹ̀kọ́ lẹ́yìn ọkọ̀ ni.
Òun èjèrè lẹ́yìn ọkọ̀. Ọkọ̀ èjèrè lẹ́yìn ọkọ̀. Àwọn tó ṣe ń jò ní iná kí n wé sáfún wọn.
Wàyẹ̀ múnà wúnà ìbá.
ويمنعون الماعون. ويمنعون الماعون.
Àbá yìí.
Àìsàn wọn bá yín rẹ̀.
Ìlú tọ́lá àlùbáríkà ní lọ́rin.
Bẹ́ẹ̀ni.
Ìlú ìlú àlùbáríkà púpọ̀.
Ọlá gbàgbà gan.
Arba'u man kunna fihi kana min khiyari ibadillah.
Allah.
Nǹkan mẹ́rin.
Nǹkan mẹ́rin bàbá.
Ẹni tí mẹ́rin bá pé tó bá pé sí lára, tí mẹ́rin bá pé lára rẹ̀. Ọ̀gbọ́n. Arba'u nǹkan mẹ́rin. Man kunna fihi tí mẹ́rin bá pé lára rẹ̀ nìkan. Kana min khiyari ibadillah. Èyí tó wọ́n sì máa bẹ́ẹ̀ náà àwọn ẹrú Ọlọ́run tó jẹ́ ní ẹ̀sà. Àwọn ẹrú Ọlọ́run tó jẹ́ ẹni ẹ̀sà. Ọ̀gbọ́n.
أكرمكم الكريم.
Man fariha bit-ta'ibi.
من فرح بالتائب.
Ẹni tí bá ń dunú sẹ́ni ó túbà. Ìní. Man fariha bit-ta'ibi. Sọ́gbọ́.
Bàbá.
Abẹ́ni tí bá máa dunú sí kó bàbá yìí tí máa accept kéèyàn ó túbà tí sì máa gbà wọlé.
الله الله أكبر.
Wastaghfara lil-muslimi. Wastaghfara lil-muslimi.
Níbi.
Ó ní tùmọ̀ méjì.
Náà.
Wastaghfara lil-muslimi. Ọ̀gbọ́n.
Bàbá.
A máa forí jì ẹlẹ́ṣẹ̀ àbí a máa bẹ́lẹ́ṣẹ̀ tọrọ àforíjì.
Ọkọ̀ mẹ́.
Ìtọ́ba tú sílẹ̀.
Kò sí bí o ti lọ.
Wastaghfara lil-muslimi. Bẹ́ẹ̀ bá ṣe a máa forí jì. Ọ́ a máa bá ẹlẹ́ṣẹ̀ tọrọ
Àforíjì.
Kò sí bẹ́ẹ̀ ti
Àyàkẹ́ Allah.
Ó di méjì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dà alimudabbira. Wọ́n dà alimudabbira.
Masha Allah.
Ọ̀ bàbá kéèyàn máa pe ọba tí gbogbo ètò ayé bẹ lọ́wọ́ rẹ̀.
Wow.
Ẹni bá lè ṣàdúrà tó lè pe Ọlọ́run tó lè ti gbogbo nǹkan sọ́dọ̀ rẹ̀ lórí bá fọ́ yọgbà kọ́lọ̀ mi, bí wọ́n bá rún yọgbà kọ́lọ̀ mi, bọ́jà rẹ̀ bá dàrú yọgbà kọ́lọ̀ mi, bọ́jà rẹ̀ bá tó yọgbà kọ́lọ̀ mi, bọ́bá lè bá bá yọgbà kọ́lọ̀ mi.
Allah!
Ọkùnrin ẹ̀ka tó kò ní fara sẹ́nìkan.
Subhanallah.
Kò ní kí wọ́n gbẹ́ nìkan ní sẹ́mi. Ó di mẹ́ta.
Masha Allah.
Àbá yìí.
Bàbá.
Wà á dẹ̀lẹ̀ mọ̀ sílẹ̀. Akẹ́ nàbì.
Bàbá.
Kéèyàn máa rìn yẹn dáadáa ẹni ire lọ́wọ́. Yẹn ti ṣe dáadáa ọmọ rẹ̀ lọ́wọ́.
Ọmọ ọ̀nà lọ́wọ́.
Kì í ṣe tí máa tún fẹ́ tí ṣe dáadáa ló kọjẹ́. Yẹn ti ṣe dáadáa tí ṣe dáadáa.
Ọwọ́ ń bà ló kọjá.
Má bà ló kọjá. Òun sì bẹ́ẹ̀. Ìmọ̀ rẹ̀ ti máa ṣe dáadáa lọ́wọ́. Yóò máa bá fún kí yóò máa gbé ó sì báyìí, ó sì báyìí, ó sì báyìí.
Ní dáadáa yẹn.
أكرمكم الكريم.
Ẹni bẹ́rẹ̀ ní bá pè sára rẹ̀. Sọ́gbọ́n Yọ wà nínú àwọn ẹni ẹ̀sà ta ló sọ ọ́ Abubakar Siddiq.
Bàbá.
Khalifa aláwọ̀ kọ́sà lẹ́nu Muhammad. Ẹ bá Yorùbá tẹ̀lé wa.
أخلص لربك فيما كان من عمله.
Bàbá alágàjì ìdá tó ní àlẹ́sìn ní rọ́bíkà.
أخلص لربك فيما كان من عمله.
Bàbá lọ́yà àlẹ́sìn ní rọ́bíkà.
أخلص لربك فيما كان من عمله.
Kàkẹ́ nẹ́bí.
Láti Cross River as ekele pé.
أخلص لربك فيما كان من عمل.
Ó tẹ́ ẹ máa ṣe, ẹ máa ṣe bọ́lọ̀. Ẹ máa ṣe tí bọ́lọ̀ lọ.
Ẹ máa ṣe tí bọ́lọ̀ lọ.
فيما كان من عمل.
Gbogbo tẹ́ ẹ máa ṣe ní sẹ́lẹ̀, ẹ máa ṣe tí lọ bọ́lọ̀ wọn.
وليتفق منك إسرار وإعلان.
Méjèèjì yọ padà dọ́gba, yọ padà dọ́gba fún yín lórí àti kọ̀kọ̀ àti gbangba. Yọ dọ́gba fún yín lórí. Ẹ máa ṣe tí lọ bọ́lọ̀.
فكل فكر.
Wọ́n dọ̀tọ̀ dágbó máa ṣe jẹ́ náà lọ bọ́lọ̀. Máa ṣe lọ. Ìlú táwa yìí wọ́n sábà sọjọ́ rẹ o.
Wọ́n sábà kórè sóore. Wọ́n ṣe thank you bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí kẹ́ ẹ máa bá ti ń lọ bàbá.
Wọ́n ṣe lórí.
Ẹ máa bá Bá ti ń lọ ni o.
Wọ́n bá tiẹ̀ lórí.
أخلص لربك.
Ọlọ́run nípa sítákì fọlọ́rẹ́ owó ẹ̀sán lórí lẹ́sàn-án rè.
Níbi tá
فيما كان من عمل.
Wọ́n bá dá fún alágbólé ọba ńlá wọn máa lójú ọ̀rẹ́ kiri. Wọ́n bá dá fún ọdún mọ̀lẹ́bí fún ọba ní àlùbáríkà rẹ̀, wọ́n sì máa dúpọ̀ ọ̀rọ̀ àti ìdìbò rẹ̀ kókó.
فيما كان من عمل.
Nígbà wọ́n sì máa lójú ọ̀rẹ́ kiri láì dáa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá tó wá dé ìyàwó láti mọ̀lẹ́bí, wọ́n sì máa wá kúrò sí tòsí.
Ẹ máa ó ṣe bóun nìkan ni. Bàbá béèrè lè yà ní ní. Bàbá béèrè tọmọ ní ní.
Àwọn òbí bá dé.
Ẹbí ló lé lọ.
Àwọn òbí bá dé.
Onípẹ́ lọ.
Wọ́n bá dá fún láàrin mọ̀lẹ́bí tọ̀ wọ́n dá ẹ̀jẹ̀ tọ̀ fún ẹ̀jẹ̀, wọ́n sì máa wá ikú rẹ̀ sí tòsí.
Wọ́n máa wá bó ti tètè kú ni.
Wọ́n ní àwọn òbí bá dé ẹ̀sìn bàbá ìyá máa ṣe bá bọ́ ẹ̀ tó ọlọ́jọ́ pẹ́ láyé dé. Ó ti yàwó ẹ̀ ọlọ́jọ́ pẹ́ láyé dé.
Òwe làwọn máa tá a ṣe bẹ́ẹ̀ nísìn.
Àbíkọ́ ọmọ sì tẹ̀ lọ́fọ́lọ́.
Ọkà.
أخلص لربك.
Máa ṣe tẹ̀ fọ́lọ́.
فيما كان من عمل.
Gbogbo tó bá ṣe nínú sẹ́ máa ṣe tẹ̀ fọ́lọ́.
وليتفق منك إسرار وإعلان.
Bí àgbàlá yé bá kún tẹ́ àbárẹ̀ nìkan máa tún ṣe. Wọ́n máa búra wọn sáà wọn lọ́kùnrin lé.
Dákúsà lọ́kùnrin lè gbogbo àwọn
Sáà wọn lẹ́nu wúlò lé ni. Ẹ wá jẹ́ nìkan ló wúlò ẹ̀kọ́ máa ṣe gbogbo. Wọ́n padà kú. Olùsèlè nígbà tí ò ní sẹ́.
Àmì ní ọmọ rẹ̀ kùlé.
Gbogbo gbà àgbàlá yìí bẹ́ẹ̀. Ẹ̀fẹ̀ wọ́n padà yìí mọ́lẹ̀ ìjọba.
Nígbà tí ọ̀dọ́ náà.
أخلص لربك.
Kò sí sábà ti ṣe tiẹ̀ fọlọ́ lónìí.
فيما كان من عمل.
Má ṣe tiẹ̀ fọlọ́ lónìí.
وليتفق منك إسرار وإعلان.
Àti kọ̀kọ̀ àti gbangba ẹ̀bọ̀ wà dọ́gba fún bó ti fẹ́.
فكل فكر.
Gbogbo tó bá jọba ìròrí.
لغير الله وسوسة.
Bẹ́ẹ̀ bá rẹ̀ ni ó tún pé ẹ bá ti máa ronú tí ẹ bá fẹ́ ronú tọ́lá ní máa rò ẹ kọ́ ronú ayé ni.
لغير الله وسوسة.
Bá ọ bá yìí pọ̀ bá ronú, ọ̀wọ́n ronú, wọ́n wá check BP rẹ, wọ́n ló ti ní hypertension, wọ́n ní BP rẹ ti rise. Àwọn bẹ̀rẹ̀ lẹ́jọ́ ọ̀rọ̀ àwọn ajẹ́ tọ́lọ́.
Ọwọ́ ajẹ́lé ayé.
Wọ́n bá kú ó tún jẹ̀ fọ́nú sáré o.
Wọ́n náà màláìkà tí
Àwọn ẹlẹ́kọ̀ọ́ fẹ́ lu tiẹ̀ ta.
فكل فكر.
Ṣé ayé yìí ẹ̀ máa ṣé ayé tàwa yìí ẹ̀ máa kó sẹ́yìn?
Ayé sọ́nà ayé ọ̀nà dà.
لغير الله وسوسة.
Ṣé Nàìjíríà máa tẹ̀ka ayé sẹ́yìn sí Nàìjíríà lè kó sẹ́yìn?
Nàìjíríà yìí, Nàìjíríà tí ọ̀gbádùn.
Nàìjíríà tí ọ̀gá àti káwọn aláàrẹ̀ síbẹ̀.
Yeah.
Kòrónà ti kú, fáírọ̀sì ti kú.
Wow.
Èwo fáírọ́ọ̀sì?
Kòrónà ti kú, Amẹ́ríkà ní kòrónà ti kú, Nàìjíríà ní tàwọn èkú. Kòrónà ti wá kú Nàìjíríà, àmọ́ fáírọ̀sì ti kú.
Ebi kòrónà náà fáírọ́ọ̀sì.
Rárá o.
Ókè.
Kòkòrò tó ní ní kòrónà, àwọn ìjọba wa ní fáírọ̀sì.
فكل فكر
Bẹ́ẹ̀ni.
لغير الله وسوسة.
Bàbá wo BP rẹ tó bá ráìsì. Tá a wá jẹ́ kẹ̀kẹ́ kí lọ́jọ́ ga, wọ́n á jẹ́ kó rògbò ayé mi, àkọsàgbá kò mí.
وكل ذكر لغير الله نسيان.
Gbogbo tí wọ́n jẹ́ pé ìrántí Ọlọ́run, ìdápọ̀ Ọlọ́run, ìdápọ̀ Ọlọ́run, àbá yìí, gbogbo kó lè dín kiri gbogbo.
وكل ذكر لغير الله نسيان.
Bọ́wọ́ ti yàtọ̀ sí torí Ọlọ́run, àbá yìí, ìgbàgbé nìyẹn kìí sì rántí.
وكل ذكر لغير الله نسيان.
Qala Ahmad ibn Hanbal radiyallahu anhu. Ó ní man ahsana fi laylihi. Man ahsana fi laylihi.
Okay.
Ẹni bá ṣe dáadáa lóru ẹ̀. Kufi'a fi nahari. Kufi'a
في النهار. حياك الله.
Wọ́n sàn lẹ́sàn lọ́sàn rẹ̀.
Kai.
Ọba ṣe dáadáa
Lóru.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá san lẹ́sàn lọ́sàn-án.
Ọlọ́run sàn lẹ́sàn lọ́sàn. Yóò sàn lẹ́sàn rẹ̀ lọ́sàn.
Aládàlú.
Wa man ahsana fi naharihi.
Ẹni bá ṣe dáadáa sí ẹ̀ lọ́sàn-án.
Ẹni bá ṣe dáadáa tiẹ̀ lọ́sàn-án. Sọ̀gbọ́n.
Bàbá.
Kufi'a fi laylihi.
Yọ gbẹ̀sẹ̀ lóru.
Yọ gbẹ̀sẹ̀ lóru. Ọgbọ́n.
حياك الله.
Wa innama yukalu lil abdi kama qala.
Wa innama yukalu lil abdi kama kana. Mi tẹ́jà bá fi wọn àlámàdé ayé rẹ̀ lọ́wọ́ fi wọ́n fún. Bẹ́ẹ̀ dàbá wọn ní wọn bọ́ wọn máa tún ẹbí ṣe torí Ọlọ́run, Ọlọ́run wọn máa fún un lẹ́sàn. Bẹ́ẹ̀ abáyọ̀ wọn máa ṣe dáadáa sádùúgbò àwọn àdúgbò torí tọ́lọ́run, Ọlọ́run wọn máa fún lẹ́sàn.
Kai.
Gbogbo tẹ́yà bá sọ bá ti yàtọ̀ sí torí Ọlọ́run, àgbákò níbẹ̀ yìí.
La ilaha illallah.
Èèyàn tọ́jú ẹbí torí Ọlọ́run. Dr. Dago, àwọn àsámẹ́tì mẹ́ta tọ́lọ̀ fún ọtọ́lá gbọ́dọ̀ mọ́ sí ó ìṣòro sí wọ́n ní bá bí ọ̀dà kápá sí.
Irú assignment wo?
Alákọ̀ọ́kọ́, Ọlọ́run náà gbọ́dọ̀ jápọ̀ ẹbí.
Bẹ́ẹ̀ni.
Àbáyé.
Gbogbo tó sì dá lọ́kùnrin ẹbí.
Àgbákò ọ̀rọ̀ ìṣòro dàbí ẹbí.
Ẹ̀rúnrún kò, ejò, àkekèé, gbogbo ẹ̀.
Dr. Dago, gbogbo ẹ̀dọ́ bá dá fún mọ̀lẹ́bí tọ́lọ̀ ní ma gbogbo ojúmọ́ ni wọ́n lè tiẹ̀ kúnlé àwọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lè fún wọn sọ.
Ṣe ọkọ.
Àwọn àbá gbọ́dọ̀ tẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
A gbọ́dọ̀ ṣe é pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Lọ́yà lójúmọ́ ní rẹ̀ tí wọ́n lè tẹ̀ fún lè wà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lè fún wọn sọ.
Wọn ò sì ní rí sun.
Àmín.
Wọ́n bá sún lóde rí àwọn ọmọ wọn.
Àmín, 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 àmín.
Dr. Dago, sẹ́nu bá sẹ̀ wọ́n.
Lọ́nà wo?
Kí la fi sẹ̀ wọ́n? Àlùbáríkà láyé sẹ̀ wọ́n. Àforíjì ṣe tọrọ fún wa ní tọrọ ẹ̀.
A lè tọrọ ẹ̀ láéláé.
Gbogbo àwọn ọ̀dà wa lé wa, gbogbo àwọn àti wa tọrọ bá wọn gbowó oúnjẹ lọ́wọ́ báyìí kúrú.
Àwa làwa.
Àwọn làwọn máa bọ̀ wa, àwọn làwọn bọ̀.
Ah, yóò dìjà lóòótọ́.
Wọ́n máa gbọ́ bùkátà fún wọn yíya sáwà ní àbọ́lọ́.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Wow.
Wọ́n máa sèkéle kà fún wọn yíya sáwà ní àbọ́lọ́.
Wow.
Àlùbáríkà láyé sẹ̀ wọ́n. Wọ́n wà lójú àwọn òkú ọba dé sọ́ọ̀nì nìkan ni, sọ́ọ̀nì nìkan ni. Ẹbí sì lọ́lọ́run pàgbà kó dànù ẹ̀.
Kai.
Lọ́fẹ́ kọ́ lọ tí ọ̀fẹ́ kó dé yìí. Ọba tó bá wá dá fún ọgbọ́n bá fún ẹ̀lẹ́bí jẹ.
Wow.
Bàbá yìí, má fi ìtàn pọ̀
Wọ́n bá bí wa dá ká mọ̀ sẹ̀bí pọ̀, ẹbí yóò sì dá yìí.
Bàbá ńlá nọ́ọ̀kì.
Àsámẹ́ẹ̀tì tó le.
Ẹ̀wọ́n náà ti nọ́ọ̀kì everybody.
Ọlọ́run tó bá bí wa dá ká mọ̀ sí.
Wow.
Ẹlẹ́kẹ̀jì Ọlọ́run lẹ́gbọ̀rọ̀ má lò fẹ́.
Bàbá.
Ẹni àfẹ́ làmọ́.
Sẹ́gbọ́.
Bàbá.
Ayàrú Ọlọ́run lẹ́gbọ̀rọ̀ má lò fẹ́.
Ẹni àfẹ́ làmọ́.
Sẹ́fẹ̀ lọ fẹ́ lọ́mọ. Tálọ́mọ tó ń fẹ́.
Èmi ọmọ. Ẹni ọ̀fẹ́ òjò kójú òfin òdìdé.
Ẹni afẹ́ làmọ̀.
Àwọn ọmọ ẹni tí fẹ́ wà.
Tálọ́mọ tó ń fẹ́ wa.
Àwọn ọmọ.
Wọ́n sì lẹ́gbọ̀rọ̀ má lò fẹ́.
Ó di méjì.
Odi méjì àsámẹ́ẹ̀tì tó le.
Ẹ̀yà.
Ọlọ́run wọn ní bàbá tó ọ̀dà ká mọ̀ sí.
Ẹ̀wọ̀n nọ́ọ̀kì.
Ẹlẹ́kẹta wọ́n ní aṣọ kan. Ọlọ́run sì dá lórí sí kan.
Ọ̀dá wa lérí sí i. Ìbẹ̀nu àtọ́mọ̀rọ̀ sọ.
Àfá.
Ìbẹ̀nu àti ọ̀sọ́ jẹ́wò.
Àfá. Ẹnìkan ga.
Ẹnìkan kúrú.
Ẹnìkan kúrú.
Wọ́n sì dá ẹnu sí i.
Ẹnìkan sanra. Ẹnìkan gbẹ.
Àní ẹ má máa gbé èèyàn gbẹ mọ́. Báwa náà bá ibẹ̀ wúlẹ̀ nísìnyí. Ẹ fẹ́ ni ọwọ́ ọdún síra wọn.
Ókè ẹnìkan tóbi.
Ẹnìkan
Ẹnìkan wọnú síra wọn. Àwọn àgbẹ̀ dúdú, àwọn àgbẹ̀ pupa.
Àwọn kan pupa.
Ẹwẹ̀ bí àdìsí mo dúdú, ẹwà bá àtúbẹ̀ lọ́wọ́ àbá wa dáadáa yìí. Ẹ bá wọn ti mọ́ra. Wọ́n lọ jọ àlẹ́ Muhammad kalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Èmi dúdú, àwọn pupa.
Bẹ́ẹ̀ni, ẹnìkan lè kówó jọ, ẹnìkan lè ná.
Ẹnìkan lè jú, ẹnìkan ní sùúrù.
Ẹnìkan láhùn, ẹnìkan lawọ́.
Àbá yìí.
Bàbá.
Àwọn adìmọ̀sáàsì wọ́n parí sáfù àdáńdàbàgbà sáfù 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 sáfù. Ẹ jẹ́ kéjì ká yọ kẹsẹ̀ tọ́kí èjìká yọ kéjì ká ọmọ ní ìnà kára wọn.
Láìláì, bàbá ńlá wọn làdá nípa.
Ẹ.
Irọ́ lọ́pàá.
Ok.
Agbọ́ ti kìkísẹ̀ ó lè kanra wọn.
Ok.
Àmọ́ kéjì kan kanra ẹ̀jẹ̀ ń kú sọ sí. Sáfù ni. Ṣé mo dé jìkẹ́?
Wọ́n á ní kéjì kan kára wọn.
Ṣé làdá ní kúrọ́ ni? Irọ́ làdá nípa.
Àbá yìí.
Bàbá.
Sọ́wọ́ kò dó mọ́sáàsì ni. Ẹ.
Èmi kò lè kejì ká kankan.
Kò ní.
Ọmọ ti ní ọkàn ara wọn.
Ọmọ ní lè kára wọn.
Àmọ́ jìká.
Àmẹ́jìká.
Làdá ní.
Yàrá di kúrọ́ Sọ́gbọ́n wọ́n lọ gbọ́dọ̀ mọ́ sókè ọlọ́wọ́ dá lórí sí kan.
Irọ́ lọ́pàá. Ọlọ́wọ́ ọ̀dá wa lérí sí kan.
Wọ́n lọ́ba bú wa dá kábàṣe kábàṣe tọ̀ kan. Assignment tó lé ní.
Kábíyèsí.
Assignment tó lé ní ó sì àgbọ̀dọ̀ mọ́ ṣe. Kí ló bí ọkùnrin yìí?
قلبت مفاهيم الحياة وبدلت وتغيرت في عصرنا الأشياء.
Ẹ bá. Fúnpì ẹ ti lọ bá yìí nù ní àhà kí ló pé?
قلبت مفاهيم الحياة وبدلت.
Àbá yìí. Àwọn ìyàwó kan lọ́múlé.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀yà yìí tẹ̀síwájú padà.
وتغيرت في عصرنا الأشياء.
Ọ̀rọ̀ àbàlí.
Náà bá lọ.
Àwọn olùkọ́ dàbàlà. Wọ́n ní mọ̀ ń gbọ́dọ̀ rẹ̀ bọ́ àtàwọn ìyàwó fi dé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wa innama yuqalu lil abdi kama qala. Allahu akbar. Ọkùnrin mẹ́jọ làwọn ìyàwó, obìnrin mẹ́ta. Wọ́n di mélòó nù? Wọ́n di 11.
Bẹ́ẹ̀ni.
Wọ́n di 11 nínú oṣù.
Ọlọ́run ọgbà nínú oṣù kọkànlá ọ̀dà.
Masha Allah. وتغيرت في عصرنا الأشياء.
Abáàdàgbọ̀ dákó wọ́n lè bá ti bàbá yìí múlẹ̀ àyà, bàbá yìí múlẹ̀ àyà àgbọ̀yé ayé kó lè bá ti ó ti yí.
نعم.
Kọ́dà.
وبدلت.
Àbá yìí.
وتغيرت في عصرنا الأشياء.
Wọ́tẹ́kẹ̀ ìyá àṣìyá fi àṣìyà nígbà tí wàá yí gbogbo kan ló yí padà.
Gbogbo nǹkan ló yí.
Àyìnbó rágbó wílẹ̀ kan. Níjọ́ wọn àná gbogbo àwọn àgbàlagbà àgbàlagbà kọ́nà wa yìí wọ́n máa ní tẹ̀síwá, wọ́n sọ tíra méjì ẹ̀rí, wọ́n á lè gé tí wọ́n á síbẹ̀ o, wọ́n á dà níyà ìyá tó ń sinmi pàtàkì dá kọ́nà kó sàmú kéènú wọn, kọ́nà kó sàmú mi, kọ́nà kó sàmú kéènú wọn, kọ́nà kó sàmú mi. Kálukú wọn lè tí ìyàwó sàrà kẹrẹkẹrẹ kẹrẹ òye padà àtọ́yá olúlarí àwọn ọmọ ò lè sọ fún bàbá àtìyá kí ẹ má fi ìyàwó fún mi, ẹ má fi mi lọ́kọ àtàlóyún. Bọ́lálẹ́ bọ́lá fún ọlọ́yún, bọ́lá fún ọlọ́yún. Lọ́wọ́ asunkún wọn nà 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 lọ́pàá àdàkọ́ bẹ̀. Lọ́wọ́ aṣọ fún gbẹ́tọ̀ mo ti jẹ́wọ́ lé o, oyún sì ká wálé yìí lálẹ́, ọkọ ìyàwó náà bá mú ẹrù bá bàbá ọ̀nà sàkóso. Abádélé wọn aláwọ̀ àlekùn ẹ̀rẹ́gbàá bí mọ́gàjì ọlọ́run náà Tọ́ iṣẹ́ akọ ọmọ láti jàgbó tó fọmọ ìlú.
Àwọn ilé àgbà tara.
Àbá mọ́gàjì wọn ẹ̀dọ́ ẹ̀dọ́ kíládò bá pé alájà tó wa.
Ẹ̀kẹ́ sí wa.
Ẹ̀ mẹ́múnú.
Aláìsàn bá ń kọ́.
Wọn náà bẹ́ẹ̀ lé.
Ẹ̀kẹ́ ìmọ̀mù ń kọ́.
Àwọn náà wà ní.
Ẹ̀kẹ́ sáwọn náà wá.
Bàbá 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 sọ kọ́kọ́.
Ẹ̀kẹ́ sí abájẹ́ kọ́.
Wọn náà wà ní.
Ẹ̀kẹ́ pè wá wá.
Wọn àgbẹ̀ àgbẹ̀ sọ́ọ̀dù wọn ní ìkẹyìn.
Aláìsàn ẹ̀kẹ́ Kùránì.
Káyà.
Ẹ má jọ òkú, ẹ má jọ òkú.
Kó bàbá kí tán tọ̀ sí àpò olùkọ́ rẹ̀ náà wọ́n bọ̀rọ̀ rẹ̀ wá ọmọ.
Kí ni wọ́n lọ ṣe?
Aláìjà tó ọyẹ sọ bẹ́ẹ̀ yìí sí àpò ọmọ aláìjà tó ọmọ ìlú. Mo lọ ti wá yàrá ìgbà mọ̀ ẹ ọ̀dà wọn ní ká mọ ọmọ lọ ní ọmọ lọ. Sí àpò ọmọ rẹ̀ dà ó ti sáré àhín ọmọ tó ṣe òun làákàní àtúndògbà yóò dà kọjá onípẹ́kú lẹ́yìn ìyàwó sàrà alokanlẹ̀ tó lè fi ń gbà gbogbo ẹni tí wọ́n bá fẹ́ yàwó, bàbá àti bàbá ni wọ́n tó ti ara wọn.
La ilaha illallah.
Gbogbo èyí nà labaláyé.
Nílẹ̀ yìí kan náà.
Bẹ́ẹ̀ni, bàbá àti bàbá ni wọ́n tó sí ara wọn. Kọ́ ọ̀lọ́dà bàbá ìyàwó ló fún bàbá ọkọ ẹ̀dá ló fún ló kọ ọmọ rẹ̀ àtòkì rẹ̀ àtòkọ ìyá rẹ̀ àtòkì ìyá rẹ̀ àdébọ́lọ̀ wà wò ó. Bàbá ọkọ náà fún bàbá ìyàwó ló kọ ọmọ tiẹ̀ lọ́kùnrin àtòkì rẹ̀ àtòkọ ìyá rẹ̀ àtòkì ìyá rẹ̀ wọ́n lè wà wò. Àwọn méjì wà fún àwọn lẹ́sìn tó bá bá mu wọ́n jọ bàbá ọ̀gá mu.
Bẹ́ẹ̀ni.
Bàbá ti bá mú ọjọ́ faramọ́. Bàbá ọkọ wọn sẹ́ndì ọmọ rẹ̀ wá kó wọn lọ orúkọ fún bàbá ìyàwó lọ́dún 10. Ọ̀wá ní pé torí ìyàwó ni alọ́rẹ̀ ẹ̀ lọ́mọ ní ọ̀rẹ́ ẹ̀ mi lọ́wọ́ lóko ọdún 10 yóò fi máa lọ orúkọ. Bàbá wa kọ́ ọdún 10 wọ́n wá pé ọmọ àlè jáde síra wọn. Ẹ̀mí ìbára yín sọ̀rọ̀ àwọn pẹ̀lú bàbá yín tá a fẹ́ ṣe yìí. Ìjọba tí nàrà yìí tọ̀ yóò máa wọ́n máa ní wá wọ́n máa jòkó ní faranda, ọkọ jòkó báyìí, ìyàwó jòkó báyìí, wọ́n gbọ́dọ̀ súnmọ́dọ̀ ara wọn.
Níjọ́ náà lọ́hùn.
Ìjọ náà òkèlè wọn ti máa sọ̀rọ̀. Wọ́n jòkó ní faranda bẹ́ẹ̀ tó ọ̀gbọ́dọ̀ fọ́ kan, kò sí kìsì, kò sí rọ̀báàsì, kò sí kinní kan, kọ̀gbọ́dọ̀ wọ́n kọ́ wọ́n dé lọ́dún 3 nípa ọdún 13 wọ́n sọ wáyé ọ̀dà kó wá tọrọ, wọ́n yọ̀dà kó kó bíi wọ́n sọ wá dájú ìyàwó sí nànà bíi nànà bíi wọ́n dájú ìyàwó sí.
Káì.
Àmọ́ wọ́n dá sí oṣù àgbòlagbò. Tọ́ àwọn aṣọ ìyàwó tán dédé tọ́ba délé yọ̀ọ̀bá ìyàwó lé àbálé ọ̀tọ̀ náà orúkọ kan wá bá àbáyàwó lé o ó tún mọ́ wa bàbá yìí nà láyé gbogbo wa kàtó lóyún. Allahu Akbar.
Kẹ̀bí rẹ̀.
Ẹ dákun jàmbá kí ló wí ọkùnrin.
قلبت مفاهيم الحياة وبدلت.
Àbá yìí àgbáyé ayé yìí yí padà yẹ́yẹ́.
وتغيرت في عصرنا الأشياء.
Nínú ìgbà tí a sáà ìgbogbo kan ti yí padà yẹ́yẹ́.
فالصدق جهل.
Fàṣíríkù jẹ́ lọ.
فالصدق جهل.
Òdodo ọ̀dà ìmọ̀ kan wà lọ.
والوفاء سذاجة.
Àbá yìí wọ́n ní wọ́n fáwọn sàjájàtò. Àdéhùn ọwọ́ ní ta mú lọ́wọ́ yẹ pẹ́rẹ́. Àmàdéhùn lọ́wọ́ yẹ pẹ́rẹ́ báyìí.
والمكر أكل.
Ọ̀pọ̀lọpọ̀ "I love you, I admire you", I kìíní kan ọwọ́ adásí ọ̀rọ̀ gbà lórí kásìbò. Ọlọ́pàá ọkọ mi irọ́ ni. I love my ìyàwó, I love you like a kilo des. Dákun mọ́jà àwọn olójú. Ààrẹ ìlànà àbá ìlànà mọ́jà olójú.
فالصدق جهل.
Àbá yìí òdodo láyé tá a wà yìí ọ̀dà àbá ọ̀dà aláìmọ̀tà.
والوفاء سذاجة.
Àdéhùn ó ti ta àwọn lọ́wọ́ yẹ pẹ̀lú báyìí.
والمكر أكل.
Ọkùnrin ọmọ promise obìnrin lórí irọ́.
Ní tí ò ní ṣe.
Obìnrin ọmọ promise ọkùnrin lórí irọ́. Bí àlàyé kẹnu, kò sí ní jẹ́ bí òdodo mọ́, ẹ̀tẹ̀ ló kù. Àfẹ́tọ́ bàbá sàánú. Kí ló wí?
والمكر أكل.
Bàbá yìí wọ̀lẹ̀ mákìrù akínú sọ̀gbọ́ ètè là ń gbọ́ láfúnà kí làkà ìfúnlónìí. Ètè.
والخداع ذكاء.
Àbá yìí kí ló pé yìí?
والخداع ذكاء.
Wọ́n ní kì í dáàbò làgá ó ẹ̀tàn. Káwọn dìsíbà àwọn èèyàn là ń pèlè á lágbájá smart.
Wow.
Wọ́n là ń gbé smart ẹ̀ ń gbé smart fún lónìí. Ẹ̀tọ́ bá lè tẹ̀yàn là ń gbé á lágbájá ó smart. Wọ́n là ń gbé ọkọ fún lónìí.
لو كان ينطق ذا الزمان لقال
Dr. Dago, tọ́lá ẹ̀ tọ́lá fún yọ̀ǹda fún ìgbà kó náà sọ̀rọ̀ bíi tèèyàn.
لقال
Ìtí náà bá wí.
أنتم علي مصيبة وبلاء.
Ẹ̀kún sí.
أنتم علي مصيبة وبلاء.
Ìgbà fún ẹ̀ bá kéde kó gbogbo ẹ̀yẹ yẹn sẹ́fẹ̀ẹ́ láyé gẹ́gẹ́ làbá kò tèmi. Ilẹ̀ kákà kò bá mi. Ìgbà bá kí mò ń sọ abá àlàkó àbá kò bá mi lónìí. Báwa jẹ́ làdá wù. Ìdí gbọ̀ bá wí nù. Àbá yìí Kálukó gbéra lè léèrè.
Bàbá.
Ẹ̀hà tó kọ síyàwó rẹ̀ àti tíyàwó rẹ̀ náà kọ sí wọn náà. Ṣé ha téèyàn fi kéde wọn àbí téèyàn fi sọ́ọ̀tì òun?
Subhanallah.
Ẹ̀hà tó kọ síyàwó rẹ̀. Sẹ́yìn tí àwọn fi wọ́n ìdíra téèyàn fi sàgbákò ọlọ́.
Wow.
Bàbá yìí.
Bàbá.
Ìyá tí kálukú kọ́ síra wọn sì kí ni túmọ̀ ẹ̀?
Kí ni túmọ̀ ẹ̀?
Kí ló ń darí bí àwọn oníṣìí? Orí kí la rí bẹ́ẹ̀?
Òrè kí la rí bẹ́ẹ̀?
Ẹ̀tàn wa lọ gbáà.
Irọ́ fúnra wa.
Ẹ̀tàn lọ gbáà.
Àwọn ń tara wa. Ní ọ̀rọ̀ bá gba ẹgbọ́rọ̀ lọ bàbá.
Wọ́n bá gba ẹ̀kọ́ lọ. Maria bá Maria bá ọ̀rẹ́ ọlọ́. Maria bá Maria bá ọ̀rẹ́ ọlọ́. Ìyàwó ojú òjò ló wọn ní.